Lórí ọ̀rọ̀ Pásítọ̀ Sunday tó pàyàwó ẹ̀ lẹ́kìtì, èyí lohun táwọn èèyàn sọ. Oríṣiríṣiì ọ̀rọ̀ àti ẹ̀sùn làwọn èèyàn tó mọ pásítọ̀ kan, Olùwádàrẹ Abiodun Sunday, tó ní ṣọ́ọ̀ṣì tí wọ́n porúkọ rẹ̀ ní Mountain of Fire and Thunder Prayer Ministry, Àrà Iná, tó wà ní Odò Ùrò lójú ọ̀nà Ìyìn tó lọ sí Adó-Èkìtì nílùú Ìdó-Ilé níjọba ìbílẹ̀ Ìwọ̀-Oòrùn Èkìtì nípìnlẹ̀ Èkìtì ń sọ nípa ìṣẹ̀lẹ̀ burúkú tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí láàrin pásítọ̀ náà àti ìyàwó rẹ̀. Níṣẹ́ lọkùnrin tó ti ń ṣiṣẹ́ babaláwo tẹ́lẹ̀ rí náà, àmọ́ tó pe ara rẹ̀ ní òjíṣẹ́ Olúwa yìí, fún ìyàwó rẹ̀, abilékọ Yẹmi Adétọ́lá Ìbírónkẹ́, tó wà nínú oyún lọ́rùn pa, tí obìnrin náà sì kú toyúntoyún. Aláròye ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, a sì bá àwọn èèyàn tó mọ bó ṣe ń lọ sọ̀rọ̀. Èyí lohun tí kálukú wọn sọ nípa ohun tí wọ́n mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Ìbírónkẹ́ Adéọlá Adédọ̀yìn, ìyàwó ẹ̀gbọ́n wọn ni mo jẹ́, and health center wa ló book sí, tó register sí, tó ti wá ń ṣe antenatal. So nọ́mbà mi dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, nọ́mbà mi wà lọ́wọ́ ẹ̀. So anytime tó bá nídìí oògùn, tó bá rẹ àwọn ọmọ ẹ̀gán, á pè mí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n, ó máa pè mí pé òun máa send mummy kan bá ń ra oògùn lọ́dọ̀ mi o, òun á wá gbà ní ìrọ̀lẹ́. So clinic náà dẹ̀ máa ń yẹ wa, máa ń kò ní complain lọ́dọ̀ wa. Woman yẹn, bí mo ṣe wọlé, aim mi ni pé bóyá ó tiẹ̀ labour tó bí ọmọ yẹn sílẹ̀, torí kò lè ju bí 2 weeks tó máa fi bí ọmọ yẹn mọ́. But bíi pé ó máa lé, ó ti bímọ yẹn, èmi tiẹ̀ kó àwọn irinṣẹ́ dání pé ká kàn lè fi assist pẹ̀lú àwọn injection, bóyá ọmọ gan tiẹ̀ fẹ́ ṣe bákan, ká fi help ọmọ ni mo ṣì ní ní mind. But bó ṣe ní kí n wọlé, mi ò wọlé yẹn rí. A ṣáà wọlé sí yàrá woman yẹn, bíi pé madam yẹn kẹ́sẹ̀ sísàlẹ̀ báyìí, ó sùn sórí bed. Lèmi tiẹ̀ ń sọ pé, "Àǹtí Yẹmí, Àǹtí Yẹmí," bíi pé kó tiẹ̀ sọ pé ẹ̀ kó dárúkọ, kó forúkọ ọmọ mi pè mí, mo pè ló wá lọ́kọ́ wá sọ pé kí n wò ó. Mo wá súnmọ́ bí orí ẹ̀ ni mo wá rí i pé woman yẹn ti yọ àwọn sí ẹnu, ó ti yọ àwọn síta bí eléyìí, ó ti lajú kalẹ̀. Lèmi wá ń sọ fún pé, "Ah!" Mo ní, "Ẹ ti pa." Mo ní, "Ẹ ti pa lẹ wá ń pè mí." Mo ní, "Ah, kí lẹ ṣe fún?" Ẹ̀rù wá ń bà mí nítorí woman tá à ń sọ yìí, èmi pẹ̀lú ẹ̀ sì sọ̀rọ̀ ní ọ̀sán ọjọ́ yẹn, láàárọ̀ ọjọ́ yẹn, títí dàbí after 11, títí dàbí after 11 àárọ̀ ọjọ́ yẹn. Àjọ tí ọjà dé, tá a jókòó, tá a sọ̀rọ̀, tí mo ṣe ń sọ fún pé ra glucose sí báàgì in case tó bá fẹ́ labour. But condition tí mo bá yẹn, mo ti wà shock, ara mi ti ń gbọ̀n. Mo wá jókòó sílẹ̀ yàrá wọn, mo wá ń yí nílẹ̀. Mo wá ní, "Ah!" Mo ṣe pariwo pé, "Ẹ kí lẹ ṣe fún ẹ ti pa?" Ọkọ ẹ wá ní kí n má pariwo, kí n má sọ̀rọ̀. Ah, mo wá ní mú fóònù mi, mo ní, "Ẹ jẹ́ ń pe daddy wa ìyẹn tó jẹ́ ẹ̀gbọ́n." Wọ́n ní, "Ẹ jẹ́ ń pe daddy wa, ẹ jẹ́ ń pe daddy wa." Ó ní kí n má pe anybody, ó ní kí n má pe anybody. Ó wá kọ ẹ̀yìn sí mi. Ó wá kọ, bó ṣe kọ ẹ̀yìn sí mi tó ń ṣe bí eléyìí, tó fọwọ́ yún orí, tó kọ ẹ̀yìn sí mi, mo wá gbà tẹ̀yìn ẹ̀ jáde. Bí mo ṣe gbà tẹ̀yìn ẹ̀ sá sí pálọ̀, bí mo ṣe rí bí escape, bí mo ṣe sá sí pálọ̀, lòun náà sá tẹ̀lé mi. Bí mo ṣe sá dé inú compound, òun náà jáde láti pálọ̀. Bí mo ṣe dé gate báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí ń pariwo, "Ẹ̀jẹ̀ Jésù, ẹ gbà mí o." Ẹ ó dẹ̀ wá ń lé mi lọ, ló dẹ̀ ń lé mi lọ, ló ń lé mi, ó lé mi kọjá clinic wa. Ló ń sọ fún mi pé, "Madam ní kẹ́ má pariwo, madam ní kẹ́ dúró, madam ní kẹ́ má pariwo." Ẹ̀rù wá ń bà mí. Mo wá ń pe àwọn ará àdúgbò, "Ẹ gbà mí, ẹ jáde síta, ìyàwó lágbájá ni o, ẹ jáde síta o." Torí ó ti bọ́ sí, a ti wà níbi bóyá 12. Mo wá bẹ́ẹ̀, mo wá ń pariwo, "Ẹ gbà mí, ẹ gbà mí." So community officer kan, òun ni mo wá tún pariwo ẹ̀ ńgbà tí mo pe ẹni àkọ́kọ́ tí mi ò rẹ́ anybody. Mo wá pe lágbájá, Òjó bábà, jọ̀ọ́ gbà mí o. Bí mo ṣe kọjá ilé Òjó bábà, ó sì ń lé mi. Mo wá sá lọ ìsàlẹ̀, Òjó bábà yẹn wá jáde síta. Mo bá lórí eré tó ń sá yẹn, èmi ti dé ìsàlẹ̀. Mo ṣe wá jókòó sílẹ̀ nìyẹn tí mo wá ní kán jọ̀ọ́, kán má jẹ́ kó fọwọ́ kàn mí o. Mo ní torí ẹ̀rù ẹ̀ bá mo ló ti pa àǹtí Yẹmí sílé o. Mo ní àǹtí Yẹmí ti kú o. Ó dẹ̀ ń sọ fáwọn yẹn pé òun sọ fún madam kó má pariwo, pé òun mọ̀ nǹkan tó ṣe tó ń pariwo, pé òun sọ fún kó má pariwo. Wọ́n á ní kán béèrè lọ́wọ́ ẹ̀, àǹtí Yẹmí ti kú sílẹ̀. Mo ní wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mi ló yẹ kó pè? Ṣé mi ló yẹ kó pè? Àìjọrìn tá a ṣeré ṣeré tó tiẹ̀ ní ká lóun mọ̀pọ̀n ṣe nǹkan lè bàbá ọkàn lé ní pé òun á lọ gúnyán bẹ́ẹ̀. Mo wá sọ fún pé ṣé o sì lè gúnyán báyìí? Olúwa gúnyán ní kò sí nǹkan tó ṣe ń pọ́n àtúnjẹ yán gan. Pé iṣu wà nílé báyìí, pé òun tí máa jẹ yán lálẹ́. Àwa mo wá ní kó má rìn nínú oòrùn, pé kí n bá wá ọ̀kadà. Ó wá ní kò sọ pé wọ́n ní rí.
Pé kí n jẹ́ kó máa ṣe exercise lọ, pé ìṣẹ́jú 5 á délé. Ó dẹ̀ lọ. Kò tiẹ̀ complain anything fún mi, kò tiẹ̀ sọ pé orí ń fọ́ òun. Ó jẹ́ nǹkan tó dẹ́rù bà mí, torí tó bá orí bá ń fọ́, á pè mí lórí phone. Kò tiẹ̀, àtìgbà tó ti wà early stage ló ti ní complain last 8 months plus. Òun là ń sọ níbi iṣẹ́ lẹ́ni pé onínú kó bímọ ní weekend yìí. Ṣé mo tó bá yẹ pé oúnjẹ ìrora ni, a máa yílẹ̀, mo máa bá, torí time táwọn èèyàn sọ fún mi pọ́n kúrò lọ́dọ̀ ẹ̀ alẹ́ láago 9, òun fún ara ẹ̀ náà ló bomi sára tó wẹ̀ níbi Bẹ́ẹ̀ tó jókòó tì sílé lálẹ́, wọ́n ló sọ pé òun fẹ́ wẹ̀, pé kóníkálukú wá yọ fún ẹ̀, pé òun fẹ́ sùn.
Láwọn tó sì rí i lálẹ́.
Wọ́n ló lọ ṣanra, ló wá yọ fóun wọn fún wọn pé kán gbà.